A kú ojúmọ́, a kú ojúmọmọ o. Èmi ọmọ yín náà ní Balógun àṣírí ìṣẹ̀ǹbáyé, ẹ̀ ní dààmú láéláé. Èmi lẹ́ẹ̀mọ dé bá, èmi ló sì mọ dé bá yín, ẹ̀ ní sílẹ̀ tẹ̀. Ifá kan ni mo tún mú wá fún yín. Oṣó owó tó dájú dáadáa, tó yááyì tá a fi rówó ni. Kí ni nǹkan èròjà náà? Ẹ lọ́ọ́ bá mi wá orí ọ̀fàfà tó nírun dáadáa ẹyọ kan. Ẹ bá ń wá 1,000 agánrán tó tuntun dáadáa. Ẹ wá bá mi wá ewé ọlà. Kí là ń pè léwé ọlà? Igbó táwọn èèyàn máa ń mu léwé ọlà. Ẹ wá lọ́ọ́ bá mi wá ewé jìnrìn tó pọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá ti wá bá mi wá ewé jìnrìn tó pọ̀ dáadáa, ẹ bá mi ra ìkòkò tuntun kan lọ́jà. Tẹ́ ẹ bá ti ra ìkòkò tuntun yìí, ẹ yọwọ́ ọjà kúrò lára ẹ̀. Tẹ́ ẹ bá ti yọwọ́ ọjà kúrò lára ẹ̀, ẹ bá mi mú ewé ọlà yìí, ẹ bá mi fi sínú 1,000 yìí dáadáa. Kẹ́ ẹ wá bá mi wé, ẹ bá mi wé. Kẹ́ ẹ wá la inú orí ọ̀fàfà yìí, kẹ́ ẹ fi 1,000 tẹ́ ẹ ti fi igbó yìí sí, tẹ́ ẹ ti fi wé, kẹ́ ẹ wá fi sí lẹ́nu bíi pé ó fẹ́ fa igbó yẹn. Kẹ́ ẹ fi sí lẹ́nu, ẹ bá ń gbé sínú agbada. Bẹ́ẹ̀ bá ti gbé sínú agbada tán, ẹ bá ń fatari kan sí lẹ́gbẹ̀ẹ́, ẹ kọ́ ewé ejìnrìn yìí bò lórí mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá ti kéwé ejìnrìn yìí bò lórí mọ́lẹ̀, ẹ gbé sínú agbada, ẹ gbé sórí iná. Ẹ máa bá mi ká lọ. Ẹ jó, tó bá ti jó dáadáa tán, ẹ bá mi lọ̀ ọ́. Tẹ́ ẹ bá ti lọ̀ ọ́ tó ṣe dáadáa, ẹ bá mi kó sínú ìgò funfun. Inú ìgò funfun la máa kó sí o. Bá a bá ti kó sínú ìgò funfun lókù, àbùṣebùṣe láàárọ̀ kùtùkùtù hàì. Bí a bá ti ń jí láì tí ì fọhùn sí yàn, la máa lo ifá yìí. Kí la wá fi máa lo ifá yìí? Ẹ máa bá mi ká lọ. Ìwọ tó o bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi bá a ṣe lo ifá yìí láàárọ̀ kùtùkùtù, kò sọ́jọ́ tó lo ifá yìí tó ò ní rí owó. Pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi láti mọ n tá a fi lo ifá yìí. Ifá tó dájú tó sì dáa ni. Bó wá fẹ́ kàn sí mi lórí WhatsApp number mi, 09066308685. Ìwọ tó o bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀rọ mi, 07084450517 tàbí 08136763067. Èmi ọmọ yín náà ní Balógun àṣírí ìṣẹ̀ǹbáyé. Hàn ní fẹlòmíì ṣe mí, ẹ máa bá mi ká lọ.